Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sà òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ ìjò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sásò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Mo kí yín o nílé lóko lẹ́yìn odi níbi tí ẹ ti ń wò wá o. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oyún, mo kí àṣẹbí, mo kẹ́yìn onílé, mo kẹ́yìn àlejò, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Yorùbá káàkiri àgbáńlá ayé, ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórílẹ̀‐èdè Amẹ́ríkà, lórílẹ̀‐èdè Canada, lórílẹ̀‐èdè Brazil, Cuba, gbogbo ẹ̀ pátá lẹ ti ń pè wá, gbogbo yín la kí láìpẹ́ ẹnìkan. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ́ ẹ̀ ń pè wá láti orílẹ̀‐èdè United Kingdom, láti Europe pápátá lápapọ̀, láti Ireland, láti Germany, láti Italy, láti Bangladesh, gbogbo ẹ̀yin pátá lẹ ti ń pè, àkí gbogbo yín pápátá láìpẹ́ ẹyọ kan. Ẹ̀yin tiwa tẹ́ ń pè wá láti France, gbogbo yín la kí o. Ẹ̀yin tẹ́ ń pè wá láti Asia, gbogbo yín la kí pápátá, láti India, láti Japan, láti China, láti Russia, gbogbo yín pátá la kí láìkú ìkọ̀ọ̀kan. A kí yín o, a kí pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú bọ́rọ̀ ọmọ Yorùbá ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run á kúkú bá wa tò ó, Ọlọ́run á kúkú bá wa ṣe lọ́nà tó tọ́. Èmi máa ń sọ ní gbogbo ìgbà yìí pé iṣẹ́ tí Ọlọ́run bá pinnu, kò sí ẹnikẹ́ni tó lè bàjẹ́, ẹnìkan ò lè bá iṣẹ́ Ọlọ́run jẹ́. Yorùbá ní ẹ̀dá ò lè pa kádàrá dà, wọ́n kàn lè fawọ́ aago sẹ́yìn ni. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká ní ìṣẹ́jú kan fún Saheed Ọmọbọ̀tá. Ó sì ń ṣe mí bíi pé àlá ni, bíi pé kò kú, ṣùgbọ́n ìṣẹ́jú kan ká ní fún. Kí ọba Olúwa kí ó dẹlẹ̀ fún ọmọkùnrin náà, tó bá jẹ́ lótìtọ́ ló ti kú. Má ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà lèmi ń jẹ́, orúkọ mi ò yí padà, kò pé méjì. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní Facebook, ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní YouTube, ẹ má ṣaláì bá wa pín. Bẹ́ẹ̀ bá ṣe ń bá wa ń pín, ẹ máa bá wa, ẹ mọ bẹ́ẹ̀ ṣe bó ṣe ń lọ, ẹ máa bá wa ṣètò ẹ̀. Òdùwà ni mí, ọmọ Oòduà ni mí. Èmi náà wish kó jẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ pé ṣe ló pretend fún wa, ṣùgbọ́n láti iṣẹ́ àná ni ariwo yẹn ti jáde báyìí pé ó ti kú. Tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n ti fi fọ́tò ẹ̀ hàn wá, ó yẹ kí wọ́n ti kó ti sọ̀rọ̀, ó yẹ ká ti rí. Èmi náà gbọ́ táwọn kan sọ pé irọ́ ni, pé kò kú. Ó wù mí bá a bá ń jà bíi kákúkọ̀ ṣùgbọ́n yìí gbogbo yín pápátá lẹ mọ̀ mí. Ẹ mọ̀ yìí pé bí mo ṣe wà yìí, kò sí kankan nínú àwọn tí wọ́n tẹ̀lé Onítìrí lọ tí mo gbàdúrà ikú fún. Mo máa ń sọ níbí pé òye ni òye wọn. Mo dẹ̀ ti wá rí pẹ̀lú àrídájú pé ọmọbìnrin tó ń pè ní Dúpẹ́ yẹn, ọmọbìnrin yẹn ò fi ojú lásán wá rìnrìn àjò yìí, kò wá pẹ̀lú ojú lásán. Àwa kan wà tó jẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé wa dúró. Kò sí bó bá ṣe kọ́kọ́ tó bá attend sí ẹ, tó bá bá ẹ sọ̀rọ̀, àwọn ènìyàn ni tòró ti parí iṣẹ́ yẹn sórí ahọ́n sí ètí ẹ̀. Ibẹ̀ ló parí iṣẹ́ yẹn sí. Kò sẹ́ni tó bá ti fi ẹnu yẹn tó bá ti fi bá sọ̀rọ̀, ẹni tí ò bá dára ẹ̀ lójú, kíní yẹn máa mú un. Ìdí tẹ́ ṣe rí tí gbogbo èèyàn wọ́ tẹ̀lé nìyẹn wọ́ọ́, wọn ò tiẹ̀ bójú ẹ̀yìn kan rò ó. Ẹ̀yin tẹ́ pera yín lábíyamọ, ẹ̀rọ àròjinlẹ̀ yìí pé obìnrin tó ní káwọn èèyàn jáde yìí, kí ni agbára tí wọ́n ní tán fẹ́ lọ fi kojú Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì? For the fact pé ẹ̀rọ dájúdájú gbogbo yín lẹ wà lábẹ́ ìdè Onítìrí, Dúpẹ́ Abíọ́lá Onítìrí. Gbogbo yín lẹ wà lábẹ́ ìdè ẹ̀. Ogun ẹ̀ mọ gbogbo yín. Ó mú ìyá Ayọ̀ Brown, ó mú Fúnkẹ́ Bello, ó mú gbogbo yín pátápátá. Màámi kú ibi tí a mọ̀ pé mo ti ń bá yín yọ̀, mo ti ń bá yín yin Ọlọ́run pé ògo ni fọlọ́run pé wàhálà obìnrin yìí ká kúrò lórí yín. Tẹ́ ẹ bá fúnra ara yín padà sínú ìgbèkùn ẹ̀, ó wù yín ni o. Ìwọ tó o bá fẹ́ nísìnyí, kó o tètè gbá reverse.
Torí tí ìdájọ́ Ọlọ́run bá máa sọ̀kalẹ̀ sórí Dúpẹ́, ìdájọ́ ayé máa sọ̀kalẹ̀ sórí ẹ̀. Ìyẹn ò dẹ̀ ní dá ìdájọ́ ọ̀tọ̀ Ọlọ́run dúró. Mo ń sọ ní gbogbo ìgbà, ohun tó ní kálukú bá ṣe, òun ló máa jẹ èrè ẹ̀. Bó o bá ṣe rere, ó jèrè rere. Bó o bá ṣe búburú, wàá jẹ èrè búburú. Ẹ̀yin tí mo wá gbìyànjú, ẹ̀yin tí mo ẹ gbọ́, torí ẹ̀yin kan ẹ ti wá rí bí opportunity, ẹ̀yin tẹ́ ẹ nínú ń bí yín tẹ́lẹ̀ pé kò sí kan tó ń jẹ́ Yorùbá Nation, nítorí rádaràda tí Dúpẹ́ jáde tó ṣe, Onítìrí tó jáde tó ṣe, ẹ̀yin kan wá rí bí excuse, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kù gbé. Nígbà tí mo wo fídíò àwọn ọmọ Haúsá, ó ní ọmọ Haúsá bíi Fúlàní, ó sọ fún bàbá yẹn pé, "Everybody dey for peace, you wan cause trouble, God punish you, no go better for you and that Yorùbá Nation." Ó dẹ̀ ń sọ fún pé kò ní dáa fún àti Yorùbá Nation yẹn. Èsúrú ẹni ẹ rí pòun ló kọwọ́ ẹni bẹ́pọ̀ ni. Tó bá ṣe èmi tí n bá wà lójú ìjà bẹ́ẹ̀, tí mo dẹ̀ ń wo ikú bí eléyìí, mi ò ní parọ́ fún yín, ẹnu tó fi sọ pé kò ní dáa fún Yorùbá Nation yẹn, máa gbà lẹ́sẹ̀ẹ́. Ẹ jẹ́ ká gbà mí ní mẹ́rin, kán lù mí lẹ́ẹ̀mẹ́rin, tàbí kán wó nǹkan mọ́ mi lórí, tàbí kán yìnbọn pa mí. Kò ó parí ni, tó bá ti kú, ó ti kú náà nìyẹn. Ẹnu tó fi sọ yẹn, máa make sure pé mo bà ẹnu yẹn jẹ́. Èsúrú ẹni òun ló kọwọ́ ẹni bẹ́pọ̀. Imagine kọ́mọ Fúlàní máa sọ pé kò ní better fún Yorùbá Nation. Ẹnígbà tó jẹ́ pé gan tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá, a rí nínú yín tó ń jáde tẹ́ ẹ̀ ń sọ pé kì í ṣe Yorùbá Nation ló kàn. A rí nínú yín tó ń jáde tẹ́ ẹ̀ ń sọ pé ẹ support Yorùbá Nation. Ẹ lọ láròjinlẹ̀. Kò sí èmi kí má tiẹ̀ sọ tẹlòmí, ẹ jẹ́ sọ tara mi. Mi ò kì í ṣe amukun mẹ́kọ̀ọ́, mi kì í ṣe àrídìí, mi ì dẹ̀ kì í ṣanúmàdárò. Mo ronú mi ni, mo rí wípé kò sí ọ̀nà àbáyọ kankan fún Nàìjíríà tá a wà nú ẹ̀ yìí, àyàfi tí Yorùbá bá dúró. Mo láròjinlẹ̀ ni. Ọlọ́run fúnra rẹ̀ mí sí mi, ó fi òye yẹn sí mi ní ọkàn yìí pé ọmọ yìí, ọ̀nà rèé. Gbogbo àwọn ọmọ Yorùbá lọ́lọ́run fi sí lọ́kàn. Àfẹni tó bá lọ agídí, tó kọ̀, tó lòun ò ní tẹ̀lé òfin Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lórí ẹ̀jẹ̀ kó rí bẹ́ẹ̀, tó jẹ́ pé Ọlọ́run fi hàn yín, ẹ rí, ẹ mọ̀ pé ohun tó tọ́ rèé bọ̀, nítorí ìwà ipá, ìwà ìkà, ìwà ibi tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ́bí sọ pé kò sí kan tó jẹ́ Yorùbá Nation. Ẹ jòkó yín, kẹ́ ẹ ronú yín. If it is that alone, ìpẹ́ láti ọdún 19 gbọ́rọ́rọ́, wọ́n ní Nàìjíríà go better. Mo ṣe dé level kan, mo bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn orin táwọn olórin ti kọ sẹ́yìn. Mo play orin kan fún yín rí, tó bá ọkàn yẹn pé wọ́n gbé mi ní copyright strike mi, òní ò jẹ́ fẹ́ lórí wọ̀nyẹn mọ́. Mo play orin yẹn fún yín, Barrister ló kọ lọ́dún 1979. Ó lóun láàlá kan, ó lálàá tóun rí, ó lóun rí i pé Nàìjíríà pín sọ́nà mẹ́ta. Ẹ̀yin tẹ́ mọ orin yẹn, ẹ̀ understand yẹ. Ó lóun rí pé Nàìjíríà pín sọ́nà mẹ́ta. Barrister tó ti kú, ìtò tó lùgbé tó kọ ọ́ lórí orin yẹn sì wà lórí social media dọ́là. 1970, bóyá 79 ló kọ orin yẹn, or 1980, 40 something years ago. Báyọ̀ Adégbóyèga ní 1983, ó gbé àwo record kan jáde, ó pè ní Ìlú Le Koko. Ìlú le koko, Ọlọ́run wa sọ ìlú dẹ̀rọ̀ o. Ìlú le débi wípé bàbá ò lè bí ọmọ bóyá ó ti yó, àyàfi bóyá ó ti jẹun. A ò tún wá lè jẹun tó wù wá mọ́, ohun tí a rí la dẹ̀ ń jẹ o. 1980 síbẹ̀ ẹ̀ sọ padà. Ǹjẹ́ ẹ tiẹ̀ ṣe ìwádìí kí ni ìpìlẹ̀, kí ni root ìtọ́ fà tí gbogbo nǹkan fi bàjẹ́? 1980 ló kọ tiẹ̀, Obey Commander kọ tiẹ̀, Bàbá Ògúndé ó kọ tiẹ̀. Ìlú lé o, kò sówó lóde. Tani mo ló kọ yẹn ní tiẹ̀? Obìnrin kígbe, ọkùnrin kígbe, kálukú ló kígbe owó. Ẹnìkan ló kọ o, 1980 or 70 ni wọ́n kọ. Ó fi hàn yín pé kì í ṣe pé ìlú ṣẹ̀ṣẹ̀ le, kì í ṣe pé nǹkan ṣẹ̀ṣẹ̀ nira fáwọn èèyàn.
Síbẹ̀ ẹ ronú o, ẹ ro ìpìlẹ̀ ibi tí gbogbo ẹ ti ń lé o. Ó yá, nú ẹ̀ láwà títí títí tí Sunny Adé kọ tiẹ̀ o. Nígbà tó di 1988 or I think 1988 or 89, Tẹ̀lé Mi jáde, Tìmí Ọ̀rọ̀kọ̀yà ó gbé tiẹ̀ jáde. Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá, ohun gbogbo ló gbówó lérí, owó ọkọ̀ ò ṣeé sọ, búrẹ́dì pẹ̀lú mílìkì, ìyẹn sátidí máa jẹ̀lé, ilé tìyà ò jẹ́ a lọ. 1980. Tẹ́ ẹ bá wò ó sí àsìkò yìí, 30 something years tí wọ́n ti ń pariwo pé nǹkan le, pé ilé yá, tẹ́ ẹ bá mọ̀nà tẹ́ ẹ ń gbà lọ, ẹ padà sí ilé. But ẹ̀yin tẹ́ ẹ ya ìkà olúbí ènìyàn, ẹ ronú lọ sẹ́yìn. Yorùbá ní téèyàn bá ṣubú, ó yẹ kó bojú ẹ̀yìn ni, kó wo ibi tó ti ṣubú. Ẹ ṣe padà sí ìpìlẹ̀, kẹ́ ẹ lọ ro àròjinlẹ̀ pé kí ló ń fa ebi, ìyàn, wàhálà tó ń ṣẹlẹ̀ yìí gan, kí ni ìpìlẹ̀ ẹ̀gán, kí ló fà á? Why can't we think for once? Nítorí pé Dúpẹ́ Onítìrí ó ti lọ ṣe rádaràdá, ó ṣàṣemáṣe, ẹ̀yin kan wá rí bí excuse, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùn gbé, ẹ sọ sí ìran ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn, olè ní wọn, ìkà ní wọn, ẹ kò sí tó jẹ́ Yorùbá nation, ẹ máa gbé gbogbo wọn, ẹ máa arrest wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ohun tó wù yín. Torí pé kí ni? Ẹ̀yin fúnra ara yín ẹ̀ láròjinlẹ̀ tẹ́lẹ̀ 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 rí, ẹ nínú dídùn, ẹ nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀ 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 rí. Ẹ lọ ronú yín. Ìlú le, àwà lẹ́nu ẹ̀ títí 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 títí. Àwọn oní hip hop tún bẹ̀rẹ̀ tiwọn. Dàgírí ńkọ́? Nàìjíríà gbàgbàgbàgbà, Nàìjíríà ni mo tẹ̀lé tọ́lọ́pàá máa tọrọ bára, èèyàn mẹ́fà péré wọn máa wà nínú yàrá kan, kíní kan, so on so forth. Òun náà pọ̀ tiẹ̀, ó kú, ó lọ. Everybody is shouting, ó le, ó le. Kí ni reason tó fi le, tí ò sí àyípadà, tí ò sí changes? Then if that should be the case, àtúbàsí modern era. I remember ní 1996 tí mo jókòó school, tí mi ò lọ school mọ́, owó school mi. I was at home for good 4 years. Ìgbà tó di 1999 ní, I mean year 2000, mo ṣe tún padà bẹ̀rẹ̀ school because I couldn't afford to pay my school fees. Ẹ listen, kẹ́ farabalẹ̀, kẹ́ gbọ́ mi yé. Nígbà tó di 1999 tí ìjọba bíi dé, gbogbo yín lẹ̀ ń yọ̀, inú yín ń dùn, ẹni ìjọba tuntun ti dé tó máa ṣayé dẹ̀rọ̀. Ọbásanjọ́ bọ́ síbẹ̀, ó di president. Throughout ọdún 8 tọ́básanjọ́ lò, kò sí kankan tẹ́ lè tọ́ka sí pé àyípadà rere tọ́básanjọ́ ṣe nínú ayé àwa ọmọ Nàìjíríà rèé. Tẹ́ wọ́n bá wà, ẹ point yẹ. The only thing tẹ́ ẹ sọ nípa Ọbásanjọ́, ó gbé handset wá, Ọbásanjọ́ ṣe handset. That lẹ́yìn náà kò sí mọ́. Ìwádìí dẹ̀ fi hàn pé Ọbásanjọ́ gan kọ́ ló gbé handset wá, ó kàn license ẹ̀ ní, òun kọ́ ló gbé wá. Tinubu started it according to bá ṣe gbọ́. Àwọn Airtel àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Olórúkọ tó ń jẹ́ ńgbà yẹn, bóyá ẹ Zain náà ń jẹ́ àbí kíní kan náà ń jẹ́, Econet náà ń jẹ́ gbà yẹn. They were Econet. Later náà change tán di Zain, later náà wá di Airtel. Ọbásanjọ́ ṣe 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 ṣe, ariwo lẹ̀ ń pa, ìlú lé, ebi ń jà, ìyàn mú, kò sí kankan, ìjọba ò dáa, wọn ò ṣe. Ọbásanjọ́ ṣe léyìí tó fẹ́ ṣe, ó lọ. Ọbásanjọ́ lọ, ó gbé Yar'Adua síbẹ̀. Yar'Adua tí bá ṣe pósìkì ni ìbá ṣe bẹ́ńbẹ́, kò sí bẹ́ńbẹ́ tí Yar'Adua fẹ́ ṣe, bẹ́ńbẹ́ kankan ò sí lọ́wọ́ ẹ̀. Yar'Adua bá yín sọ, ó sọ ẹjọ́ ọmọ ẹgbẹ́ tó bá bì kan bì kan, ó máa bàjẹ́ sí ni. Wọ́n ní o l'accident, gbogbo ẹ̀rẹ̀kẹ́ ẹ níbí, gbogbo ẹ̀ gé dànù. Wọ́n wá ní kán gé ẹran lẹ́sẹ̀ ẹ, kán fi dí ibi tó gé dànù ń bí. Ibi tó gé lẹ́sẹ̀ ẹ, kí ló fẹ́ cover ẹ̀ padà? Bóyá wọ́n lọ gé mi níbi ìdí ẹ, wọ́n á fi dí ẹsẹ̀ ẹ. Ìdí tó gé ńkọ́? Wọ́n á lọ gé lára ẹ̀yìn ẹ, wọ́n á fi dí ìdí.
Ẹ̀yìn tí wọ́n gé, wọ́n á gé lára orí ẹ̀, wọ́n á fi dí ẹ̀yìn. That is how it is. Tí wọ́n bá sọ ní pé Yar'Adua ṣèjọba, ó dáa, ó mú epo wálẹ̀, torí pé kí ni ó san subsidy lórí epo. Ẹ yóò mọ̀ pé kankan láfi dín kankan ni. Yar'Adua ṣe ó dáa. Ìdí tẹ́ ṣe ní tí gbogbo ẹ̀ ò lójú gbà yẹn ni pé Yar'Adua tó wá sick. Sickness yẹn ló ṣe kú pa, kò lè jẹ́ kó lè ṣe tó fẹ́. Tó bá jẹ́ pààyè gbà ní gbogbo yìí lẹ máa ṣẹ́pè fún Yar'Adua lóde, ẹ ṣẹ́pè fún Yar'Adua. Ẹ pín program yìí ló ṣẹlẹ̀, èpè lẹ máa fi sí Yar'Adua lọ sọ́run. Ṣùgbọ́n Ọlọ́run fi àìsàn yẹn, ó fi bò ó láṣìírí pé jẹ́ kí lè kọ́ba ẹ̀, ó lè jáyànfẹ́ Ọlọ́run. Yar'Adua lọ, Jonathan dé, èpè lẹ́bẹ̀rẹ̀ lórí Jonathan. Ọjọ́ tí Jonathan wọlé, ọjọ́ yẹn lẹ bẹ̀rẹ̀ sí ní strike, ọjọ́ yẹn lẹ bẹ̀rẹ̀ sí wọ́de, ìlú le, ebi pa wá, Jonathan must go, Jonathan must this, Jonathan must that. Ẹ tún bẹ̀rẹ̀ wàhálà. Jonathan ṣe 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 ṣe, èpè lẹ fi sí lọ. Ìlú ò dáa, ìlú ò fararọ lẹ ń pariwo. Jonathan tún gbéra, ó tún lóun fẹ́ ṣe lẹ́ẹ̀kejì. Ẹni kò sí tó jọ ẹ lọ́lọ́run ti yan mẹ̀sáyà fún yín, Buhari ni mẹ̀sáyà náà. Buhari tún wọlé, èpè rẹ tún bẹ̀rẹ̀. Orí èpè yẹn lẹ wà tútú tútú. Ẹ jẹ́ kó ṣe lẹ́ẹ̀kejì ẹ̀ so that kò ní sí dáadáa wà dúró. Ẹ jẹ́ kó ṣe é, kó ṣe lẹ́ẹ̀kejì, kó tó parí ẹ̀kejì, ẹ rí Nàìjíríà tọ́ǹtò ọ̀run àpáàdì. Kò sí mi, I don't know if there is any definition of ọ̀run àpáàdì ju Nàìjíríà lọ. Nàìjíríà gangan ní pẹ̀lú ọ̀run àpáàdì. Ó fi ọ̀run àpáàdì, ó fi hàn yín kí Buhari tó kúrò bẹ́ẹ̀ kó tó lọ. Ẹni Tinubu ló máa táyé ṣe. Tinubu débẹ̀. Sẹ́rí gbogbo àwọn people wọ̀nyí, èmi ò ń blame wọn. Ìpìlẹ̀ ní kókó. Kí ni ìpìlẹ̀ Nàìjíríà tẹ̀bí expect kó máa dáa? Ìwọ tó mo ń sọ, mo repeat ẹ̀ 24/7, tó o bá kàwé, if you are educated, tó o bá sùn anyway. Màmá yẹn ti sọ, and I quote Màmá Sophie Olúwọlé, professor yẹn tó ti late, Ọlọ́run kó délẹ̀ fún. Ó ní kì í ṣe, ó ní ìyàtọ̀ wà nù being educated and being having a Western education. Ìyàtọ̀ wà nù méjèèjì pọ́nbélé. Common sense àti Western education, ó jìnnà síra. So mi ò lè blame ẹ tó bá lò ní master dání, tó ní PhD dání, and yet you can't think láti mọ̀ yìí pé ibì kan ní problem Nàìjíríà ti wá ọ̀ǹtí tá a bá tàkù ibẹ̀, because o ò ní common sense ni. Tó bá yẹ kó o ní common sense, wàá mọ̀ yìí pé tí nǹkan bá ń bàjẹ́, tó dẹ̀ ń continue tó ń bàjẹ́, ibi tó ti ń bàjẹ́ yìí, ó yẹ kẹ́ ẹ tàkù ẹ̀ ni. But o ní common sense. Ọ̀tọ̀ ní kó lọ school, kó lọ university. That is Western education. It's quite different from being intelligent, being educated. Education tẹ́yìn pè pé yẹn wá educated yẹn is Western techniques ni. Ọgbọ́n tí wọ́n nìyẹn. Ó yàtọ̀ sí tiwa pọ́nbélé, ó yàtọ̀ sí ìmọ̀, ó yàtọ̀ sí òye, ó yàtọ̀ sí làákàyè. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́lẹ̀ lọ yunifásitì, ẹ̀ ní làákàyè, ẹ̀ lọ́gbọ́n, ẹ̀ lọ́pọlọ, because tẹ́ bá ní ọpọlọ, tẹ́ láròjinlẹ̀, ẹ̀ rò ó pé kí ló dé wọ́n ní nǹkan ò dáa, ibo ni àìdáa yẹn ti wá, kí ló fa àìdáa? Miss B, thank you, God bless you. Kí ló fà tí ò fi dára? Ẹ jẹ́ ká lọ tẹ́kù ibẹ̀. Àwọn kan tọ́lọ́run dẹ̀ ń lò ojoojúmọ́ ni wọ́n ń sọ fún yín wípé ibi tí ò ti dáa rèé, ibi tí ò ti dáa rèé, ẹ jẹ́ ká dí ibi yìí, ẹ jẹ́ ká tàkù ibi yìí, ẹ jẹ́ ká tún bí ṣe. Ṣùgbọ́n gbogbo yín, torí ìjẹkújẹ, torí ìwà àìlọ́pọlọ lórí yín, ẹ believe pótọ́ síbẹ̀, ó ń gba ẹnu yín, ẹ jáde, ẹ sọ pé kò sí kan tó ń jẹ́ Yorùbá Nation mọ́, ká máa kó gbogbo wọn, ká máa pa gbogbo wọn dànù, ká ti gbogbo wọn mọ́lé. Orí yín ò pé. Àìfúnra àwọn ọmọ Yorùbá òun ló mú kó nídìrí wọ àárín wa dọ̀la, táàdẹ̀ mọ̀ wípé ó ní iṣẹ́ tó woman yẹn tó ní iṣẹ́ tó wá jẹ́ ara àwọn ìka ẹ̀dá, ara àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá. Kò sígbà tí máa ronú pé obìnrin yìí, èmi ló kọ́kọ́ pè kó tó wọ Yorùbá Nation, omijé máa ń bọ́ lójú mi ni. Mo dẹ̀ ń sọ, mo tún sọ, the more tínú mi bá ń bàjẹ́ lórí ọ̀rọ̀ Onítìrí, kò ní ní ìsinmi ọkàn. Obìnrin yẹn kò ní ní àdàbí nìkan ni Tó bá jẹ́ pé tó ń ṣe fún Yorùbá yìí, tó bá jẹ́ pé tó tọ́ lójú Ọlọ́run ní sẹ́ẹ̀, tó bá ti tọ́ lójú Ọlọ́run, á escape ẹ̀. But tí ò bá ti tọ́, tó jẹ́ pé mọ̀ọ́mọ̀ wọ́n gbéṣẹ́ náà tó wá ń ṣiṣẹ́ yìí ni, kò ní nísinmi ọkàn. Àwọn ọmọ tó bí ò ní nísinmi. Àdàbí ẹ bá mi pín program yìí. Ọládòkun, ẹ bá mi pín. God bless you. Oyè yìí pọ̀, ẹ bá mi kí Michael, ẹ pín, ẹ bá mi share. God will bless you. Ojú òní tì yín o. Ẹ ṣé gan. This life is so complex and so simple. Tó bá tó, kò sẹ́ni tí ò mọ òtítọ́, kò dẹ̀ sẹ́ni tí ò mọ òdodo. Ẹ̀yin ọmọ Yorùbá, lẹ̀rù yín ń bà mí. Ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń bẹ̀rù, torí ẹ̀yin gangan ní èṣù, ẹ̀yin gangan ní ọ̀dàrà, ẹ̀yin gangan ní Sátánì, ẹ̀yin gangan ní ajẹnilẹ́sẹ̀, ẹ̀yin gangan la bá ọba yìí jẹ́. Ẹ̀rù ikú ò bá èmi. Èmi kàn sọ fọ́lọ́run pé kó lọ́ra ẹ̀mí mi ni. Èmi kàn bẹ Ọlọ́run ni pé kó jẹ́ ìpẹ́ láyé mi, kémi náà fojú mi rí iṣẹ́ tí mo ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Bó bá jẹ́ rere ni kí n jẹ́ láyé, bó dẹ̀ jẹ́ búburú náà kí n jẹ́ láyé kí n tó máa lọ. Because tẹ́yin ò bá mọ̀ pé Yorùbá ń jẹ ìyà, èmi mọ̀ ọ́, mi mọ̀ ti yín mi tẹ́ ẹ̀yin lè má mọ̀, nítorí pé oróúnjẹ méjì jẹ, oróúnjẹ mẹ́ta jẹ, ìyà ò jẹ Yorùbá. Àánú ṣe mí fún ẹnu yìí. Ibi tó tún dùn mí sójú ni pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ tún gbéra kúrò Nàìjíríà, ẹ tún lọ sókè òkun, ẹ lọ Canada, ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ UK, ẹ lọ Germany, ẹ lọ Spain, ẹ lọ France, ẹ lọ Italy, ẹ lọ kákàkiri. Ẹ rí bí wọ́n ṣe ń ṣe ìlú níbẹ̀, ẹ rí báwọn orílẹ̀-èdè yẹn ṣe ń tọ́jú àwọn ọmọ ìlú wọn níbẹ̀. Síbẹ̀ ẹ gbàgbọ́ pé yà ń jẹ ìran Yorùbá. Ẹ ń rí development níbẹ̀, síbẹ̀ ẹ débí, ẹ tún máa sọ pé kò sí tó jẹ́ Yorùbá Nation. Ah, ó mà ṣe o. Ṣé bẹ́ẹ̀ mi ni mo jókòó yìí? Mi ì travel lọ country kankan rí. Ìlọ gbogbo bí tí mo ṣe travel out dé láyé mi ò ju Benin Republic. Mi ò dẹ̀ rọra mi pé in travel, màá lọ, tó bá wù mí màá rìn ìrìn àjò afẹ́, kí n kàn ṣeré lọ, kí tún padà. Ilẹ̀ yìí kò síbi táwa ń sá lọ, àjọṣe ni tó bá máa gbà láàfin. Àfi tẹ́yìn tẹ́ wà ní Amẹ́ríkà, wà ní Canada, London, gbogbo tẹ́ bá kàn sọ Ọmọlúkà wá ṣeré lọ́dọ̀ wa, kí n lo ọ̀sẹ̀ kan, kí n lo ọ̀sẹ̀ 2, kí n máa padà bọ̀ nílé ni. Èmi sọ ni, màmá tó bí mi, Canada ló gbé títí tí kọlọ́jọ́ tó dé. Tẹ́mi bá ní interest, màá máa lọ. I will go. Kó tó kú, mo ti sọ fún pé kò pọn dandan kí n wá jókòó sí Canada. I can live in Nigeria and make it. Mò ń sọ ilẹ̀ yìí, àwa máa dúró, a máa ṣe ní àjà ìjà Yorùbá Nation àgbà. Tí n bá lọ sí Canada, tí mo lọ Amẹ́ríkà, lọ anywhere, mo ṣe fàájì lọ ní ìpadà wálé dandan ni. Ẹja sí mi. Kí ló dé wọ́n flag wa? Ẹ bá wa pín program. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook ní, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí nọ́mbà yẹn reduce? Why is it reducing? Ẹ má jẹ́ kó reduce, ẹ má jẹ́ kó reduce. Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. God will bless you. Gbogbo yín pápátá lẹ bá ń tẹ bá mi, ẹ bá mi máa pín. Ọlọ́run ò ní dójú tì yín. Àfúrá, àìfúnra ló jẹ́ kí woman yẹn rí àárín wa wọ̀, àti wípé kò wá lásán. Ṣé ẹni kan tọrọ yẹn fi ń surprise mi? Àwọn tí Onítìrí dìídì mú jù, tó kó sínú kólójù, àwọn tó so called SU tó láwọn jẹ́ SU ni. Wọ́n tún fi ẹ̀mí mímọ́ tan àwọn tó láwọn lẹ́mìí mímọ́ wọn. Olúwa gbà mí o. Wọ́n fẹ̀mí mímọ́ tan àwọn tó láwọn lẹ́mìí mímọ́. Ibi tára ti ń fún mi, obìnrin yẹn á jáde, àní ẹ̀mí mímọ́ o, á dẹ̀ máa ṣẹ́pẹ̀. Ẹ̀yin kan dẹ̀ pé ayé lọ́mọ Ọlọ́run, ẹlẹ́ń gbàdúrà, ẹ̀dẹ̀ ń tẹ̀lé irú ẹ̀dá bẹ́ẹ̀. Àti ẹ̀gbọ́n Tayọ̀ Brown kò fìgbà kankan sọ pé òun jẹ́ SU, ṣùgbọ́n máa ń gbàdúrà dá, ó màdúrà ń gbà. Bó ṣe ń gbà tó ló tẹ̀lé Onítìrí. Ó gba yàtí ládùúrà, ó dẹ̀ ń ṣe pírígìdì lóògùn. Ayọ̀ Brown, àbúrò ẹ̀ Fúnkẹ́ Bello, ìyẹn àbúrò Jésù lòun ní tiẹ̀.
Àbúrò Jésù, ọ̀ká sọ pé àbúrò Jésù ìyẹn ni the best thing tá lè fi qualify yẹn. Agbàdúrà Onítìrí dẹ̀ gbẹ́mi mímọ́ dé, ó fi tán gbogbo yín. Ẹ̀dẹ̀ hásá bẹ́ẹ̀, ẹ pẹ́ra yín lábíàmọ́. Ẹ wo àròjinlẹ̀ yìí pé kò sí báwọn ọmọkùnrin yìí tẹ̀yìn rán pé ká jáde lọ yìí, kò sí májíkì tán fẹ́ ṣe, wọn ò lè kojú ìjọba. Kò sí agbára tán ní, wọn ò lè kojú ìjọba. Ẹ̀dẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ẹni kan máa lọ. Àwọn ọmọ tí yín wà lọ́dọ̀ yín ní UK o. Ayọ̀bùnà àwọn ọmọ ẹ̀ wà ń bẹ́ o. Ẹ tí wọ́n pé káwọn náà wá tẹ́rí sí o. Ẹ̀yin fúnra yín jókòó sọ ẹ̀ jáde o. Ẹ tẹ̀tẹ̀ jábíámọ́. Ẹni tí wọ́n yìnbọn tó yìnbọn sẹ́sẹ̀ ẹ̀ tán ba ẹsẹ̀ ẹ̀ jẹ́, eléyìí tán yìnbọn sórí ẹ̀, eléyìí tán ló kú, àmọ́ bóyá òótọ́ ni wọ́n wà bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ wọn, Ọlọ́run á béèrè ẹ̀ lórí gbogbo yín. Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ wọn lórí gbogbo yín, torí kò sẹ́ni tí ò ẹni bá wórúkọ, kò sẹ́ni tí ò lè jáde, kò sẹ́ni tí ò lè lu ọgbọ́n, kò sẹ́ni tí ò lè lọ gbá àlùmọ̀kọ́rọ́ yìí kó fi wórúkọ. Sáwa wọ́n sọ fún pàwọ́ ò lè ṣe nǹkan tán ṣe yẹn ni, we can do it, but a lè ṣe é. Ìdí ni wípé kò sí agbára lọ́wọ́ wa. A níbọn, a lọ́kọ̀, a ládàá, a ní weapons, a ní kankan. Aláfẹ́ kojú ìjọba. Ṣé àwọn cartridge tẹ́ kó jọ àtàwọn àdá àti megaphone, ṣé òun náà fi ń jagun? Òun náà fi ń gbàjọba? Orí yín ti gbálẹ̀, gbogbo yín pápátá tẹ́ jọ ṣèpàdé òun. Ayé yín ti tán, ayé yín ó tán porogodo. No, ẹ jẹ́ ká jòkó ká ronú sọ̀rọ̀ yìí. Ẹlẹ́gbà Yorùbá, ẹ jọ, ṣé gáràjì mọ́tò lẹ fẹ́ gbà ní? Ẹ̀yin dráìvà tẹ́ wà pẹ̀lú mi bí tẹ́ ti dàgbà ni mò ń sọ, kì í ṣe àwọn dráìvà tuntun tuntun, àwọn dráìvà tó ti jàjà gáràjì rí ni mò ń sọ. Táwọn dráìvà bá fẹ́ gba gáràjì, odidi ọdún kan wọ́n sì lè máa plan yẹn. Odidi ọdún 2 wọ́n á ti máa plan sílẹ̀. Tí wọ́n bá fẹ́ gba gáràjì, wọ́n á dẹ̀ plan ẹ̀ pa ní ọjọ́ tó bá fẹ́ gbà, wọ́n á ti ṣe gbogbo iṣẹ́ wọn pé ìwọ ibi ni kò gbà, ìwọ gbà mí, ìwọ lọ mú lágbájá, ẹ̀yin ẹ lọ dé tàmẹ̀tò mọ́lẹ̀, ẹ̀yin lè máa ṣe announcement, ẹ̀yin ní kẹ́ gbà tí wọ́n plan yẹn. Ẹ̀yin tí àwọn ọmọ ọlọ́mọ, ẹ tì wọ́n sí bèbè ikú, ẹ tì wọ́n sẹ́nu ikú, ẹ dẹ̀ péra yín lábíyámọ́. Nàìjíríà lẹ́dẹ̀ ń gbénáwó bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò dá wàhálà, kò dá yán-yán. Ẹ dẹ̀ dédé tì wọ́n pé kán lọ máa jáde, kán láwọn ń gba ìjọba. Ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá opportunity yẹn tẹ́lẹ̀ ń kórìíra Yorùbá, ẹ̀yin tẹ́ ti kórìíra Yorùbá nation tẹ́lẹ̀ torí ìjẹkújẹ tẹ́ ń jẹ nínú Nàìjíríà, tẹ́ wá opportunity yẹn sọ pé ká máa kó gbogbo àwọn tó bá ṣe Yorùbá nation. Orí yín, orí yín, orí yín ti dọ́ta, orí yín ti kú. Ẹ gbádùn mi blame yín. Àwọn irúkirú ọbẹ̀ wọ tí tó ní ẹgbọ́n kan táwọn ọmọ wọ̀nyẹn sọ, ẹgbọ́n gbogbo convention tí wọ́n make náà, tó ní kálukú wọn ń pariwo tí wọ́n ń sunkún pé ṣe náà tàn wọ́n, àwọn ọmọ pé rọ́ọ̀nì wọn náà máa fáwọn níṣẹ́, wọn náà máa fáwọn ní kinní kan. Ẹ orí yín kú. This woman came out, tó sọ fún yín pé òun ti ṣe website tó ti máa fún yín níṣẹ́ láti bí ọdún bíi mẹ́ta mẹ́rin tó ti lóun ṣe website yìí. Ẹ kò sí ẹnìkan tó ríṣẹ́ níbẹ̀. Website ń gan òṣìṣẹ́ mọ́, kò function mọ́. Website wo function mọ́, and yet ẹ̀yin kan sì pàpà tẹ̀lé. Ẹ jẹ́ sọ àṣírí fún yín. Gbogbo bá a ṣe sọ pé a fẹ́ lọ, àwọn Fúlàní mọ̀ pé kò sí májíìkì tá a máa ṣe, a máa lọ. Àwọn Fúlàní ló gbé techniques yẹn dìde. Wọ́n sọ, àwọn tó súnmọ́ Babangida, wọ́n ní Babangida ti sọ rí wípé òun mọ nǹkan tó lè fi mú Yorùbá: owó àti ipò. Tó o bá ti lè fi méjì yẹn bọ́mọ Yorùbá ṣe, pé wọ́n á ta ọmọ ìyá wọn, pé Yorùbá máa ta ọmọ ìyá ẹ̀, á pa ọmọ ìyá ẹ̀ torí owó, torí ipò. Ọ̀nà yẹn làwọn rò tí wọ́n gbà tí wọ́n fi wọlé sí wa lára lọ́wọ́lọ́wọ́ yìí. Òun náà gbà tó fi mú Onítìrí mọ́ra. Onítìrí dẹ̀ ń ṣiṣẹ́ wọn pàṣípàṣí. Wọ́n pọ́n lọ da ìrìnàjò yẹn rú. Nàìjíríà ò gbọ́dọ̀ pín. Ilẹ̀ Yorùbá yẹn gangan ni kò kọ́ ọbẹ̀ wá. Ẹ lọ wọ, ẹ browse ẹ, ẹ lọ browse start Kí ló wo bí nǹkan ṣe wọlé ní Nàìjíríà náà mẹ́? Bó ni mo ti ẹ̀ gbé kínní Google sí? God bless you, thank you so much. Màá browse ẹ̀ jáde, ẹ ní sùúrù fún mi. Kẹ́ ẹ wo gbogbo owó tí Nàìjíríà pín, èyí tó pọ̀ jù ilẹ̀ Yorùbá ló ti wá. Gbogbo owó epo, ṣé wọ́n sọ fún yín pé wọ́n kówó epo fún yín ní Nàìjíríà ni? Àwọn Bìrìtìkó, àwọn kan ló jókòó tán jẹ epo yìí. Àwọn Bìrìtìkó ń jẹ eléyìí tó kù, àwọn tó wà ní òkè, àwọn náà wọ́n fi lánu. Owó epo Nàìjíríà ò wọ àpò Nàìjíríà. Òye òye yín, torí pé kí ni? Your ignorance ò jẹ́ kẹ́ ẹ ready àti wádìí, ẹ ready àti mọ̀ títà. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ibo ni Nàìjíríà sọ fún yín wípé wọ́n ń wa epo? Epo mò ń bọ̀, ẹ gbé calculator yín síta. Wọ́n náà wá 1.6 million barrels per day ní Nàìjíríà. 1.6 million, that is 1,600,000 barrels, and per barrels is currently, àmọ́ iye tó ń ta barrel epo, mo lè browse ẹ̀ jáde tó bá jẹ́ yẹn, but let us even agree pé barrel kan is $70 now. 70 multiply ẹ̀ per day ni o, multiply by 1,600,000, that is per day. Ó mì pé ẹ máa generate $112 million lórí epo, $112 million lórí epo. Ẹ change ẹ̀ sí náírà, multiply by, ẹ jẹ́ ká gbà pé náírà now is ₦900. Currently naira is ₦900. Multiply by ₦900, á fún yín ní 100.8 billion. 100.8 billion, that is 100 billion and 800 million. Á fún yín ní a day. Ẹ wá multiply ẹ̀ by 30 days, á fún yín ní ₦3 trillion and 24 billion. 3 trillion, trillion, not billion, ₦3 trillion and 24 billion. Ẹ̀yin èèyàn mi, mo challenge gbogbo ẹ̀yin tẹ́ sọ pé wọ́n Nàìjíríà lẹ́fẹ́. Ibo ni 3 trillion yẹn? Mò ń bí yín ni o, ibo ló wọ̀? Because kì í ṣe bẹ́ẹ̀ nìkan náà ti ń generate owó. In a single month, Federal Inland Revenue Service, wọ́n generate ₦1 trillion wọlé fún federal government. 1 trillion owó wọlé ní port yín. Over 30 trillion ń wọlé ní port. Ẹ bá tiẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀, káti ẹgbàá yìí pé 1 trillion wọ́n declare fún yín láti port yín, owó wọlé níbẹ̀. Custom yín, owó wọlé níbẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń generate owó from Federal Inland Revenue Service, FIRS, wọ́n generate owó. Ìyẹn tó bá ti ṣàjọ ṣàjọ, the highest owó látijọ́ tí Tinubu ti débẹ̀, òun nìkan ló pín owó tó pọ̀, tó pín 1 trillion ó lé díẹ̀. Wọn ò pín 2 trillion rí. 3 trillion tẹ́ generate látòrí epo, ibo ló wọlé sí? Wọn ò pín owó epo yìí, ẹ fẹnu kàn rí, kò dọ́dọ̀ yín rí. Àwọn Bìrìtìkó àtàwọn olórí yín, àwọn ni wọ́n ń jòkó sí tí wọ́n ń pín jẹ, àtàwọn tó jẹ́ ọ̀gá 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 níbẹ̀, àwọn ni wọ́n ń jẹ owó tó ń gbà lórí ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Òun ni wọ́n ń kó, tí wọ́n ń pín, tí wọ́n ń ṣí ẹ̀, tí wọ́n tún wá gbọ́n lé yín lọ́wọ́. Ẹ wo iye tó wọlé lápapá. Èló ni federal government ń san padà fún Àpápá as allocation? Ẹ wo iye tó wọlé láti Àgbárá Industrial Estate tó wà ní Àgbárá. Èló ni federal government ń san padà fún wọn as allocation? Ẹ wo iye tí Sango Ọ̀tà l'Ógùn State, ẹ wo iye tí wọ́n ń generate wọlé fún federal government, the largest industrial local government in the whole Nigeria. Èló ni federal government ń san fún wọn padà as allocation? Ẹ̀yin Yorùbá, ẹ wá ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ erin, ẹ tí ẹ rí, ẹ rí tẹ̀lé rí jẹ, ẹ rí oúnjẹ èèrà jẹ.
A dẹ̀ sọ pé gbogbo eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹni kò lè ṣeé ṣe, Nàìjíríà ò lè pín. Tẹ́yìn bá sọ pé kò lè pín, tọ́lọ́run bá sọ pé ó ti pín, kí lẹ fẹ́ bọ́lọ́run fà? Ọlọ́run sọ pé orílẹ̀-èdè lòún dá ìran Yorùbá, a dẹ̀ máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó ní ìmọ́lẹ̀ ní wá fún gbogbo adúláwọ̀, a dẹ̀ máa tàn mọ́lẹ̀ yẹn. Ẹni rárá, ẹ̀yin fẹ́ ṣàlẹ́jì Ọlọ́run ni, ẹ fẹ́ bọ́ Ọlọ́run jà ni. Ẹni bá bọ́ Ọlọ́run jà máa rí ìjà Ọlọ́run. Ẹ jẹ́ ká bára wa sọ èyí tó ń jò òtítọ́. Nàìjíríà ò lè tò, Nàìjíríà ò lè dáa, Nàìjíríà ò lè rọgbọ. Àwọn olórí wa gan mọ̀. Ó ní mo ṣe I will keep on, màá máa sọ̀rọ̀ sí Sowore ni, torí òun gan ò lè ní. Mo sọ báyìí, I am in the public domain, mo sọ, mo challenge ẹ̀ ní. He has nothing to offer anybody in Nigeria. Tí Sowore bá mean ní good thing for the people of Yoruba land, I'm not talking of Nigeria, tó bá mean ní ẹ̀, Sowore ò ní ever sọ wípé kán máa pariwo, kò ní pariwo revolution pé òun fẹ́ lọ ṣe president. Ìtọ́ máa máa pariwo òun níbi tí problem Nàìjíríà ti wáyé. Ibi tí problem wa ti wáyé, ibẹ̀ ló máa tackle. Á tackle ìṣẹ́dá, kó máa pariwo pé new constitution for Nigeria, tàbí kó máa pariwo restructuring for Nigeria, no restructure, no election. Tó bá pariwo wọn yẹn, àmọ́ ìpò fìtì mẹ̀kúnnù ṣe. Tí ò bá tiẹ̀ lè pariwo, tí ò bá lè pariwo Yorùbá nation, kó pariwo kankan nú méjèèjì yẹn, àmọ́ kó tiẹ̀ sì mean the well thing for the Yorùbá people, for the people, for the masses, not just Yoruba alone. Àmọ́ kó bí ní ẹ̀ fún masses. But you are shouting revolution, you want to be the president. Ìwọ náà fẹ́ lọ jẹ ní ìdí táwọn jẹ ń jẹ, ìwọ náà fẹ́ lọ kó jẹ. O lè ní ẹ bọ̀dá Sowore wà ó ní plan kankan fún ìran Yorùbá, because gbogbo yín lẹ mọ ibi tí ìṣòro Nàìjíríà wà. Ẹ dẹ̀ mọ̀ pé táyé fi jẹ́ ayé, tọ̀run fi jọ̀run, kò sí ọjọ́ táwọn British, kò sí ọjọ́ táwọn Fúlàní tí wọ́n lè gbà láyé pé kàtúnṣe kó wáyé ń bẹ̀. Kò sí ọjọ́ náà báyé àtọ̀run kọjá, Fúlàní ò ní ẹ́ bàgbà kán restructure Nàìjíríà. Báyé àtọ̀run kọjá, British ò ní ẹ́ bàgbà, torí ilẹ̀ Yorùbá ní kòkó ọbẹ̀ wọn, ibẹ̀ náà ti ń bu ọ, tán ti ń pọ́n gbogbo ẹ̀, tán ti ń pọ́n mu. Wọn ò ní gbà. Nígbà wọn bá restructure, tí epo tó wà ní South South tó di táwọn South South ń control fúnra wọn, tó di táwọn fúnra wọn ń tà, báwo ni British ṣe fẹ́ lágbára lórí ẹ̀? Eléyìí tó wà nílẹ̀ Yorùbá di nǹkan tí Yorùbá fúnra wọn ń control, tí ò sí anybody tó lè control ẹ̀ mọ́ wa lọ́wọ́. Báwo lẹ ṣe expect pé inú wọn á dùn lọ́wọ́lọ́wọ́? Ẹ̀ mọ̀ ní níbi tí àwọn British kò ṣe dé, wọ́n ti rí pipe láti Nàìjíríà bí tó fi ń wa raw epo yín tó fi gbé lọ sí UK. Ẹ lọ bèrè, go and find out. Ní tèmi mọ̀ ni mo fojú mi rí pipe ẹ̀, ọ̀nà Benin Republic náà gbégbà. Ẹ lọ rí, mo fojú mi rí, wọn ò fi pàtàn fún mi. Owó wọlé, ojú etí lẹ fi ń gbọ́ pé owó wọlé. Ẹlòmíì kan máa ń kà nínú pépà ni, ẹ̀gbọ́n tán fi ṣe. Ẹlòmíì ṣàgbọ́ pé wọ́n lépo ní Nàìjíríà ni. Ìjọ tán ti lépo ní Nàìjíríà, mò ń sọ fún ẹ lẹ́ni, tó bá mọ̀ kó mọ̀ lẹ́yìn, ó jàǹfààní epo tí Nàìjíríà ní rí. Tó o bá búra pé o jẹ́rìí, o lè kú torí ìbúra tó bú yẹn. O ò di àǹfààní epo yẹn nítorí wọn ò fi ṣe ẹ́ lóore rí, wọn ò fi Nàìjíríà ò fi ṣe ẹ́ láǹfààní rí, torí Nàìjíríà kọ́ ló ná. Àwọn kan ni wọ́n jòkó tí wọ́n ná owó epo Nàìjíríà tí wọ́n wà. Mo kọ́, I am confirming it for you. Ẹ gbàgbé ni tí the former CBN governor tó ní odidi $25 billion sọnù ní NNPC, wọn ò mọ ibi tó wọlé sí. Ẹ wá, ẹ mọ tán pè ní $25 billion ni, kì í máa ṣe náírà. $25 billion ó sọnù in the cover of NNPC, wọn ò mọ bó ṣe rìn. Ẹ mọ tán pè ní billion dollar ni times three owó net, gbogbo owó tí Dangote ní láyé lọ́run times two ẹ̀ àbí three ẹ̀, ó mà là ń sọ nípa ẹ̀ yìí. Ṣẹ́rù bí àmì ìmọ̀ tí mò ń sọ ni? Ọlọ́run tó ṣẹ̀dá mi, tó dá àwọn kan tó dúró, tí wọ́n ro àròjinlẹ̀ yìí pé ó tọ́ pé kí Nàìjíríà kó dúró, wọ́n mọ tán rí. Ọlọ́run mọ tó rí, tó rí, tó rò, ó mọ bó ṣe dá ìran Yorùbá tó fi sọ yìí pé bẹ́ẹ̀ ṣe máa rí rèé. But òyìnbó mú wa, wọ́n dà wá ríboríbo, wọ́n jàn wá papọ̀ kán bá lè fi common milk and honey wa tó wà nílẹ̀ Yorùbá, kán bá lè fi ṣe àwọn kan láǹfààní. Ọlọ́run kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò ṣe tiẹ̀ fún. Kenny, you said I should go and work. Thank you, God bless you. I am working now. Iṣẹ́ náà ni mo ń ṣe yìí.
So kò sí wàhálà. Ṣó ti gbọ́, Kẹ́mi? Thank you. Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀, ó mọ bó ṣe ṣe nǹkan ẹ̀. Ẹ̀yin kan dúró, ẹni kò sí tó ń jẹ́ Yorùbá Nation. Yorùbá Nation máa dúró torí kì í ṣe iṣẹ́ èèyàn, iṣẹ́ Ọlọ́run ni. Kò dé level kan ní mò ń sọ fún yẹn, kọ̀rọ̀ mi sílẹ̀. Èmi lọ́jọ́ 16 oṣù kẹrin ọdún 2024, 16th day of April 2024. Go and write it down. Ó kù fẹ́rẹ́fẹ́ ni. Gbogbo àwọn tó wà lókè yẹn, èdè wọn máa dàrú. Ẹ̀yin ò mọ̀ pé tí jàǹbá bá ń tà fún jàǹbára, ó di dandan kéde wọn àwọn á bára wọn jà, ìjà ló máa gbẹ̀yìn ẹ̀. Tó bá dé level kan, gbogbo wọn á kẹ̀yìn síra wọn. They were now united because of the gain tí wọ́n sì ń gain nínú Nàìjíríà, because of the evil tó wà lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́. They are united in evil. Wọ́n fi ibi, wọ́n fi ń ṣe gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ Nàìjíríà. Wọ́n fi ń ṣọmọ Yorùbá, wọ́n fi ń ṣọmọ Ìgbò, kódà wọ́n fi ń ṣọmọ Haúsá. Wọ́n fi ibi yẹn ń ṣe gbogbo wa nítorí pé wọ́n ń rí nǹkan jẹ. Tó bá dé level kan, wọ́n á jàsẹ́ ẹ̀. Eléyà sọ pé ètò jẹ yẹn pọ̀ jù, tiẹ̀ tún ń ju tèmi lọ, tèmi ò tó tiẹ̀, tí kìí á dìjà, àṣẹwàṣẹmọ̀ wọn á pẹ̀mẹ́. Go and write it down. Mo ti sọ date mi torí tó bá dọ̀la, ẹ máa wú fídíò yìí jáde pé Ọmọlúkà dẹ̀ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wo èmi fúnra mi á wú jáde fún yín pé look at this video. Ṣé mi ò sọ? Máa wú jáde, máa sọ fún yín, yín sọ fún yín. Àwọn people yìí o, tó báwa ò rí pín, àwọn á pín fúnra wọn ń bò bá ta kòkò. Tó bá dé level kan, Àtìkù alóhùn ò gbà mọ́, Babangida lóhùn ò gbà mọ́, àwọn tilẹ̀ Yorùbá náà láwọn ò gbà mọ́, àwọn tí Ìgbò náà ní àwọn ò gbà mọ́. Gbogbo àwọn tó ń bò bá dé level kan, ẹ rí i pé rẹ́rẹ́ àrùn kò ìdójú ẹ̀ ní sẹ́ mò ń sọ fún yín ni. Ó rìn yín ni, ó sì rọra rìn yín. Tó bá ti dójú ẹ̀ gangan, ẹ rí i pé rẹ́rẹ́ àrùn. Ẹ rí i pé rẹ́rẹ́ máa rún. Tó bá ti ń dé level kan, kò tí ì dójú ẹ̀ ní, ó sì ń rìn yín. But mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé kò sí anúmọ̀dárò níbí, kò sí dìdìrìn, kò sápọ̀dà. Mi ń ṣe dìdìrìn, mi ń ṣe anúmọ̀dárò, mi ń ṣọ̀dà, mi ń ṣàpọ̀dà. Mo mọ ohun tó tọ́ ni mo ṣe ń sọ̀rọ̀. Wọ́n bá sọ fún ẹ pé Nàìjíríà máa dáa, Nàìjíríà kankan ò lè dáa. Ọjọ́ tí wọ́n ti ń pariwo, ọjọ́ tí Nnamdi Kanu ti ń pariwo, Nnamdi Kanu, gbogbo ayé ló mọ̀ pé he's not a terrorist. Ó lè má ṣe dáadáa, but he didn't start like this. Kì í ṣọjọ́ tó bẹ̀rẹ̀ sí ní pariwo Biafra nation, kì í ṣọjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí ní order pé kán pààyàn. I am not in support of that, but kì í ṣọjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí ní pààyàn. Ó pariwo Biafra must stand, rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, Yorùbá join. Kí ni federal government ṣe lé lórí? What is their steps? What have they done about it? Have they taken any step to address the issue? Ṣé àní representative ni? Kódà ìlú tí Nnamdi Kanu ti jáde, wọ́n ní representative ní Abuja. Ṣáà ní wọn ni? They will never say anything regards that because gbogbo wọn ò lè ní wọn. They are all thieves, they are murderers. Ìkà, apààyàn ní gbogbo wọn. Apààyàn ní gbogbo wọn pátápátá. Wọn ò lè sọ ọ́. Attack tó wáyé nìbàdàn, gbogbo bí Sunday Igboho ṣe jáde tó ń ṣe rally kiri, ṣé àláwọn representative ni? Ṣé kò sí representative lẹ́kìtì nígbà tá a lọ sí Èkìtì ni? Kò sí senator ńbẹ̀, kò sí House of Reps member. Wọn ò rí tó ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹnìkan ní wọ́n dìde ní house kó sọ pé this is the reason táwọn people yìí ṣe wá bí? Kí ni ká ṣe lé lórí? Ṣé kò sí rep l'Ondo State? We have senator, we have House of Reps tán dẹ̀ represent wa l'Abuja. Kí ni wọ́n ṣe? They did nothing. Wọn ò lè ṣe é torí olè ni wọ́n, ìkà ni wọ́n, ọ̀dájú ni gbogbo wọn. All they are after ní bó ṣe máa rí owó gbà, kán gba estacode, kán gba náírà, kán gba dollars, kán gba bribe, kán ṣàjọ, kán gbọ̀nà Amẹ́ríkà lọ, kán lọ ra lé beautiful mansion, kán ra sí Amẹ́ríkà, kọ́mọ wọn lọ bẹ̀ kó máa ṣe party lọ, kán gbọ̀nà Paris lọ, kán ra lé síbẹ̀, Kán lọ sí Los Angeles, kán ra lé, kán lọ Dubai, kán ra lé, kán lọ London, kán ra lé síbẹ̀. That is all they are after. Ìwọ ìbá jìyà, ìyà ìbá pa ẹ́, kò kàn wọ́n. That is why we are telling you pé ẹ̀yin náà, ẹ dìde, ẹ dìde. Ẹnìkan ní ó ní mò ń forí ọkà ọmú mi, ìṣẹ̀ṣẹ̀ máa fi ọmú brọ́dà mi. Mi ìṣẹ̀ṣẹ̀ máa forí ọkà ọmú. Abeg, Frenchie ó ní, "Abeg, we are the giant of Africa. Please, you guys don't spoil Nigeria. We are one." Oh no, that is good. The giant of Africa. Eléyìí ní, "Ẹ̀gbọ́n, you can go to Aso Rock and place your flag." That is great because I'm not stupid. I'm not stupid. "Abeg, come to Nigeria. We love you, sir. Your mumu too much, sir." No problem. I am already in Nigeria. Nigeria fúnra wọn mọ̀ pé Nigeria mo wà. So ẹ free, ẹ bú mi, ẹ sá mi, ẹ gàn mí, bò tèmi mọ̀ pé tó bá délẹ̀, gbogbo yín lẹ máa jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ ni, ẹ jẹ́ ní piringidi. I'm not, I don't, kò túrú lára mi. Ẹ bú mi, ẹ sá mi, ẹ sà mí, ẹ jẹ́ wetin concern me? Ẹ̀yin lọ́lọ́run tó fi sí mi lọ́kàn mi. The reason I don't care about what you are saying is because àwọn tẹ́yìn ń support, àwọn gan mòótọ́, wọ́n mòótọ́, wọn ò lè sọ̀rọ̀ jáde ni. Ẹlòmíì ní interest ṣùgbọ́n kò lè sọ torí nǹkan jẹ́. Ó mọ̀ pé tóun bá pariwo síta, ibi tóun ti ń jẹ yẹn máa block, wọ́n á di. Wọ́n mòótọ́. Òmùjẹ́ sọ pé ńgbò bá dé level kan, wọ́n á fọhùn jáde tipátipá. Then go speak tipátipá. Right. And fact. Arise and shine. Thank you. I understand you that. Mary Olóyèdé. Thank you. God bless you. Oh, àdúrà mi gbà di o. I don't bloody care about whatever they wanna say. Nígbà bá fẹ́ sọ nìkan sọ. Ìwọ tó ní come to Nigeria. I am in Nigeria. As a matter of fact, I live in Akure. So that tán bá fẹ́ wá gbé mi, kán lè mọ ibi tán fẹ́ wá mi wá. Kí ló kàn mí? Kí ló kàn yé? I don't care. I am not saying this because of myself. I'm not saying this because of my family alone, but for our incoming children. Àwọn ọmọ tá a fẹ́ bí lọ́la, torí wọn ni mo ṣe ń tẹnumọ́ tí mò ń tẹnumọ́ fún gbogbo yín. Tí ìlú bá dáa, tí ìlú tòrò, tí ìlú tó dẹrùn, kí la fẹ́ máa pariwo pé wọ́n ń pín fún? UK has been together for long, for many years. United Kingdom, oníkálukú ló ń tọ́jú tó ní. Scotland ló ní, àwọn ló ní gold jù ní United Kingdom. Gbogbo gold tí wọ́n ní, UK ò ní, London, England ò ní sọ pé ká máa kó bọ̀ wá sọ́dọ̀ wọn. Gbogbo nǹkan tí Scotland ní, Scotland fi tún ara wọn ṣe ni, wọ́n fi tún ilẹ̀ wọn ṣe ni. Gbogbo nǹkan tí Wales tí wọ́n ní, wọ́n fi tún Wales ṣe ni. Gbogbo nǹkan tí Northern Ireland ní, wọ́n fi tún bẹ̀ ṣe ni. The same thing in England. In England ni wọ́n fi tún ṣe ni. They only agree on a certain percentage pé in a month or a year, wàá mú oye báyìí wá sí central government ká lè máa fi run orílẹ̀-èdè tá a jọ ní papọ̀. That is how they are doing it. Kò dẹ̀ síjà, wọn ò takora wọn, wọn ò lúra wọn, wọn dẹ̀ jọ ń ṣèjọba lọ. England wọn l'anthem tiwọn, Scotland ó l'anthem tiẹ̀, Wales ó l'anthem tiẹ̀, Northern Ireland wọn l'anthem tiwọn, oníkálukú wọn dẹ̀ ní flag tiwọn. They have their national team. Tó bá ń gbá bọ́ọ̀lù, tó bá ń gbá FIFA World Cup, oníkálukú ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Scotland á lọ lọ́tọ̀, England á lọ lọ́tọ̀. Wọn ò ṣe lọ lórí lórúkọ orílẹ̀-èdè kan ṣoṣo. Wọ́n dẹ̀ ẹ̀yin dẹ̀ ponú níbí àníkẹ́. That is why tẹ́ fi rí pé àwọn orílẹ̀-èdè yẹn lè develop. We have people in Ireland, Northern Ireland, wọ́n ní iná ò ṣẹ́jú. Màmá yẹn sọ fún mi pé 25 years tóun ti wà ní Ireland, pé iná ò ṣẹ́jú lọ́jọ́ kan rí. 25 years, iná ò ṣẹ́jú. Ẹ wo bí London ṣe rí, ẹ wo bí UK, England ṣe rí, ẹ wo Scotland, ẹ wo Wales.
Ẹ wo bí gbogbo ẹ ṣe rí, bó ṣe ń dán. Oníkálukú tó ní wọ́n fi tún bẹ̀ ṣe. Dá ọ̀bá tún ṣe, ó kù sọ́wọ́ wọn. Ẹ wo bó ṣe ń dán gbirigbirigbiri láyé ara wọn. A dẹ̀ ń sọ fún yín pé kẹ́ ẹ jẹ́ kírú ẹ̀ wáyé níbí. Ẹni ká gbẹnu lọ, ẹni dìdìrì ní wá. Tá ní dìdìrì nínú ẹ̀yìn àtàwa? Ẹ jẹ́ ronú yín láròjinlẹ̀. Ẹ jẹ́ jókòó jẹ́jẹ́, kẹ́ ẹ ronú yín, kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ lọ. Má bá ń tàn ẹ́, má tanra ẹ. Anybody ò lè tàn mí. Nobody can tell me pé this is right. Máa sọ fún ẹ pé it's not right, because I am old enough láti mọ difference between good or bad. With my age, at my age, if I cannot differentiate between good and bad, right and wrong, á jẹ́ pé ìyá mi fìdí jóná nìyẹn. Good, that guy no get job, saying ọ̀rọ̀ òṣì. That's your own cup of tea. Ìwọ tó wá sórí program báyìí ló tó èmi, ìwọ lèmi rí tí ò níṣẹ́ báyìí, tó ní job. Eléyìí tèmi ṣe iṣẹ́ ni, if you don't know. Inspector General of Police mọ̀ ẹ́ pé òdodo ni mò ń sọ. Tó bá wù kó ní ká wá gbé mi, kò kan yé. Ayé ń tẹ̀síwájú. Wọ́n gbé Nelson Mandela for 27 good years. Ó wà lọ́gbà ẹ̀wọ̀n. He doesn't stop speaking about his people's freedom, and his followers never stop. They keep on shouting freedom for South Africa, freedom for South Africa, until they achieve it. So I don't care. Whatever anybody bá fẹ́ sọ, kò kan yé, kò kan mí. I am on it and I will keep on shouting it. Ṣẹ́ni níbi tọ́rọ̀ dé dúró yìí, this is God's project. Iṣẹ́ Ọlọ́run ni. Àwọn dìdìrín dìran, àwọn dìdìrín dínóbó tí wọ́n lọ act nìbàdàn, tán lọ ṣe fíìmù nìbàdàn, ó ti bu mọ́ wọn lọ́wọ́. Àwọn ló gbọ́, àwọn ló ponú. Àwa ò ní. I won't take any unnecessary or illegal action. I will never do that. I won't do that. I am in Nigeria and I am shouting and telling my people that self-determination is the best. It's not a crime. Why would I go to the government house and tell the whole world that I want to seize the government? That is coup now. Coup d'etat náà ń pè é. Why would I just go to the government house and say I want to seize the government? Coup ni, treason ni. I won't do that. I'm not so stupid or dense to that level. I will never do that. But I will keep on shouting with my mouth to the whole world that it is the best thing for Yoruba people. Tó bá ká Nàìjíríà lára, tó bá fi pé ó yẹ kán ṣe referendum, they will do it. We will get out by fire by force. That will be all for today. Ọmọlúkà is my name. Ẹ̀yin tẹ́ ń bú mi déédéé mi ló ṣe kò sí. Ó pẹ̀, mo fi ń sanra, mo fi ń fine. Èmi wà lórí program mi jẹ́jẹ́, ẹ̀yin wá ẹ̀ ń sọ̀sọ̀kúsọ, ẹ̀ dúdúkudù, ẹgbẹ́ ara yín ò yá. Ó máa ṣe ẹ ẹ the funniest part of it nígbà ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ jẹun o, ẹ róúnjẹ ẹ̀ méjì jẹ o. Tẹ́ ẹ bá fẹ́ jẹ kàngẹ́ lọ ń tọrọ owó ni o. Ẹlòmíì yín yẹsà yẹsà ló ń ṣe tẹ̀lé olóṣèlú o. Ẹlòmíì yín kàwé o, ó jáde yunifásitì o, síbẹ̀síbẹ̀ yẹsà ló ń ṣe tẹ̀lé olóṣèlú kó tó lè jẹun o. Ẹ rí pórí yóò pé, orí yín dúdú, orí ọpọlọ yín dúdú, yẹ̀pẹ̀ ó wà lọ́pọlọ yín. Ẹ rí pórí yín orí yín dọ́ta. Ìmí yín kò sí iṣẹ́ kankan tó lè ṣe ju pé kó ṣe yahoo kó tó jẹun. Ẹ rí pórí yóò pé. Jòkó ẹ dáadáa kó ronú ẹ. Yahoo tó ń ṣe, is it right to your conscience? You are duping another person to feed yourself, to take care of yourself. Is it right? But I don't blame you. Èmi sọ dáadáa, tó bá mọ yahoo ṣe ṣe o, kò kàn yé. Nigerian government ló tì yín sí lóní kẹ́ máa ṣe. It's not, kì í ṣe tó tọ́. Your conscience will tell you that it is not right, but because you need it by fire by force, you will do it. Dupe some people, fraud them to earn for yourself. It is wrong. It is against the will of God. Ìlú tí ò dáa ni. Torílẹ̀-èdè bá dáa, tí orílẹ̀-èdè tó bá dáa, you have no reason to be doing that. Ọmọ Saudi Arabia mélòó ló ń ṣe yahoo? Ọmọ Dubai mélòó ló ń ṣe yahoo? Ọmọ Qatar mélòó ló ń ṣe yahoo? Because even though they work or not, they will earn money at the end of the month. Their government will take care of them. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń gbé bẹ̀, tó lọ bẹ̀, tó jọmọ wa láì ṣiṣẹ́. Tóṣù bá parí, Saudi Arabia á san owó fáwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn gidi ní o.
Citizen gangan, indigenous people of Saudi Arabia, they will pay them. Tóṣù bá parí, wọ́n ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, wọ́n á jẹ, wọ́n á fi fa, wọ́n á gbélé tó dáa. Ẹ wá expect kí irú ẹni yẹn kó máa ronú kó fẹ́ ṣe yahoo? Ta ló fẹ́ yahoo mọ́? Ẹni kórìí yóò pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú mi, tẹ́ ẹ̀ ń lá mi, I don't care. Ẹ sọ̀rọ̀ I just looking at you pé àánú yín ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ yóò ró oúnjẹ jẹ. Ìyá yín yàrá kan ló ń gbé, ẹ rówó ra bẹ́ẹ̀dì gan síbẹ̀ fún ìyá yín, ẹni ló ń tẹ́ sílẹ̀ tó ń sùn. Irú yín á tún jáde ń gbé, ẹ bá rówó ra data kékeré, ẹ jáde, ẹ máa sọ, ẹ ṣẹnu chapachapa, ẹ ń sọ̀rọ̀ pé Ọmọlúkà ò níṣẹ́. Orí yín gbálẹ̀. Iṣẹ́ tèmi ń ṣe, tẹ́ bá rí ìkan ìpéré ṣe àti wá àti degree yẹn tó gbé dání, tó bá rí kan ṣe nínú àwọn iṣẹ́ tèmi ń ṣe, wàá máa yọ̀, wàá máa yan Ọlọ́run lógo ni. Ẹranko, ẹ̀yin ẹranko gbogbo yáà, ẹ̀yin dìdìrí dúró bó wọ̀nyí. That will be all for today. Ọmọlúkà is my name. Kọ́ tiẹ̀ jáde bó ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Àìfúnra lónítìrí fi wọ àárín wa, tó fi dà wá ríbo ríbo. Àìfúnra, ó dẹ̀ tún fi òkun wá. Ọpẹ́ ní fọ́lọ́run. Ṣùgbọ́n àṣírí wọn ti tú, ìjọba ti declare wọn wanted. Thank God for that. So Nigerian government, tẹ́ ẹ̀ bá ti mú Onítìrí, kẹ́ ẹ mú Ìjìnlẹ̀, kẹ́ ẹ mú Àjàkáyé, kẹ́ ẹ mú Jimmy àti the so-called head of government wọn tán láwọn ṣẹ̀ṣẹ̀ yìí, tẹ́ ẹ̀ bá mú wọn, Nigerian government, á jẹ́ pé ẹ̀yin fúnra ara yín lẹ̀ ń fún woman yẹn ní support. I can bet it with you. Àfi tẹ́ ẹ̀ bá fẹ́ mú yàn, Nigerian government, tẹ́ ẹ̀ bá fẹ́ mú nìkan lẹ̀ fẹ́ mú. If you want to arrest that person, that woman, it won't take you a month. Ẹ mú ni. Ẹ lọ jòkó. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ jáde o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, for now, mo sọ fún yín pé fóònù mi yẹn bàjẹ́, mi tí ì rí gbà. So nọ́mbà yìí tí mo gbé sójú fóònù yìí, òun ní kẹ́ ẹ pè mí sí: 08145, 08145288155. Nọ́mbà tẹ́ máa pè mí sí nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ má pè direct, kò ní lọ o, but ẹ pè mí by WhatsApp. Tẹ́ bá pè, ó máa wọlé, màá pick call yín. Bó dẹ̀ jẹ́ message lẹ send síbẹ̀, ẹ send ẹ̀ síbẹ̀. Again, 08145288155. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ pín kẹjẹ kó rìn. Thank you and God bless you. Oníjú bẹ́ẹ̀ lọ.